Everywhere, strange things around the world. Strange but real. We live in a crazy world. Never say never, 'cause everything is possible under the sun. Kò yẹ ká fojú egbò tẹ́lẹ̀ lábẹ́ bó ti wù kó rí. Ohun tó yẹ ni ló yẹ ni, okùn ọrùn ò yẹ díyẹ. Ẹ ṣàìrè nítorí pa òkọ́ṣe ló yẹ kẹjẹ. Àní kẹ́ má bá wa lọ, kò dẹ̀ sóhun tójú onírí tán lábẹ́ ọ̀run. Wọ́n wò ẹ́ o, wọ́n wò ẹ́.
Mami, báwo ni?
Ọkọ mi kò máa tí rẹ̀ di iná kú mọ́ lẹ́nu ni ó máa tó jiná, ṣó ti gbọ́?
Èmi náà ṣàfẹ́ sọ wípé kí ló tó ṣe pẹ́ báyìí. Mami, ẹ mọ̀ nǹkan.
Mi ò mọ̀, wọ́n dé.
Ẹ má worry, ẹ jẹ́ kí n máa lọ. Mi ò fẹ́ pẹ́ dé school.
Dáa sí mi, èmi kọ́ ló ń bá sọ. O fẹ́ máa lọ skul láì jẹun. Báwo ni ìwé ṣe fẹ́ wo orí ẹ̀?
Mami, ó máa wọlé náà.
Wọ́n lémi kọ́ ló ń bá sọ. Ah ah.
Mami, ó dà máa padà wá jẹun tí bá ti dé ń gbà yẹn.
Tí ẹ ló ń sọ yẹn, gbà. Owó lẹ́sìn tó bá mi sọ ní last week ni.
Ẹ ṣé mami.
Olúwa ló ṣe ọkọ mi. Tí n bá ṣe ta ló máa ṣe é? Dáa sí mi. Nǹkan kan tí mo kàn fẹ́ kó ṣe fún mi ni pé kó gbájúmọ́ wí ẹ dáadáa kó bá lè ṣàṣeyọrí. Òkúkú rí pé mi lẹ́nìkan àfọlọ́run. Ẹ́
Mami, ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé mo dẹ̀ gbájúmọ́ láti ilẹ̀ o.
wọ́n mọ̀.
So ẹ má worry, WAEC tó ń bọ̀ ẹ̀ máa mú ní dùn lágbára Ọlọ́run.
Ó ṣe ọkọ mi, Olúwa dára sí mi Àkànkẹ́.
Baby, baby boo, are you there? Baby. Ẹ wò mami, mo ti fẹ́ máa lọ, ọjọ́ ti lọ. Ẹ mọ̀ pé iná lẹ sọ pé kí n jẹ́ àwòkọ́ṣe fáwọn èèyàn.
Bẹ́ẹ̀ ni mà, ẹ ṣàrọra, àwa la sọ bẹ́ẹ̀. Àsọ̀bẹ́ ṣàrọra.
Ẹ dẹ̀ mọ̀ pé gẹ́gẹ́ bí lára àwọn prefect, ó yẹ kí n ti dé school kí n jẹ́ àwòkọ́ṣe fáwọn tó wà lẹ́yìn.
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà.
Ìgbà wo lẹ wá lọ sọ́jà báyìí màmí?
Mi ní pẹ́ máa lọ ọkọ mi, mo kàn fẹ́ káwọn èèyàn ti pọ̀ lọ́jà dáadáa. Tí bá kàn ti dọ́jà, kí n rọ̀gẹ̀dẹ̀, kí n dẹ̀ máa lọ sọ ní.
Ok, kẹ́ take ara yín o.
Àtiwọ́ ní ṣe jẹ́jẹ́, rọra.
Màmí, ó dàbọ̀.
Ó dàbọ̀ ọkọ mi. Kò ṣe jẹ́jẹ́ o.
Mi ní kéèyàn pé ẹ wá o, ó dàbọ̀. Mi ní kéèyàn pé ẹ wá o. Má dẹni tó mọ̀ lóhùn o. Ọlọ́run ò ṣe o, tó fún mi lọ́mọ ṣáá, tó fún mi lọ́mọ tó ń gbọ́ràn sí mi lẹ́nu, wà mo dúpẹ́ o.
Baby.
Good morning, ma.
Good morning.
Ṣé kìí ṣe breakfast yín náà?
No, mi tí ṣetán. Mo wá check baby mi sálẹ̀ ni. Baby. Baby. I'm not sure you pecked my forehead before coming downstairs.
No, I didn't.
Why?
Well, because I woke up so early and I saw that you were still sleeping soundly, so I didn't want to wake you. That's why I didn't.
So what happened? Why so early?
I have a lot of work to cover up for today, so mo ní láti tètè kúrò nílé.
Okay. Baby. Baby. What about the money I requested from you? You know, to make my hair and to fix my nails.
Oh, that's strange.
What's strange?
That you did not check your phone this morning as usual.
Baby, kí n má parọ́ fún ẹ. Mo ò check phone mi at all. Mi check around tí mo rí ẹ, mo ní, ah, let me go and check you. Nǹkan tí mi ṣe check phone mi nìyẹn.
I thought as much. Anyway, I sent you some money this morning, and you would have seen that if only you had checked your phone as usual.
Thank you so much, darling. Oh, I'm so happy. So I can be able to change my hair and fix my nails for my baby. You know, trust me now. Wish you come. And I will see you later. Let me go and check my phone.
You do that.
Oh, I will see you later.
Labake. Labake.
Sir.
Uh-huh. Thank you for the spread. But will it clear up? I need to move.
Ẹ jẹun mọ́ ọ̀gá.
No, I'm okay. Mo ti late gan. Hmm? Oṣé? All right, dear.
Oh my God. I trust you. Hey, Jọládé, ó ti débi tó máa kú sí. Eh, no, Ọlọ́run ní jẹ́ kí n kú. Jọládé, ó ti débi tó máa máa gbé. Ah! Hey, by the time I'm done with this man, ó máa mọ̀ pé yes, ó ń pàdé èèyàn kan tó ń jẹ́ Jọládé. Ah!
I'm ready to order for some things. Yes, so kí ni nǹkan tí màá rà yẹn náà?
Gbà, nylon ti tán. Wá bí ṣe o ti fún mi lówó ni.
Mo rò pé kí n padà wá fún yín lówó tẹ́lẹ̀ ni.
Ó mọ̀ pé mo máa ń sọ fún ẹ, mo máa ń sọ fún ẹ, má wàá bá mi ṣàwọn eré òṣì yẹn. Kó padà wá, ìwọ náà padà wá. Dáa sí mi. Kí ló dé tó lọ bọ́ṣù ẹ̀kú tó wá nígbà? Ẹ alálọ̀mọ́. Mi mọ wàhálà ẹ̀, àfi kó máa bọ̀ ń bí, kó máa bọ̀ ń bí náà ni.
Ǹlẹ́ mà o.
Ah, ẹ ra sà, ẹ ra sà,
Ẹ ra mà. Hello there, how are you? Ẹ pẹ̀lẹ́ mà.
ẹ ra sà.
Ẹ bọ̀lì yìí ó ń call for my attention ni. Èló ni àwọn eléyìí?
It's 200 per one, sir.
Oh, really? Okay. Let me have this three.
Okay, sir.
Yes. That's fine. Thank you. Okay, let me. Yeah, there you are.
Thank you, sir.
Thank you.
Ah, okay, ẹ yẹ mú tó.
No, ẹ má worry. Ẹ bá ń fi change tó kù ra nǹkan fún ìyàwó.
Ah, ẹ ṣé sà o, ẹ ṣé gan, mo dúpẹ́ o.
You're welcome, eh? All right.
O.
Yeah.
Mami, ṣe pé Ọlọ́run ti mọ bó ṣe máa ń ṣe nǹkan ẹ̀ báyìí.
Ẹ
Ọlọ́run ló darí mi wá sí ìgbà tí wá kó fà níbí báyìí.
ẹ ṣé máa, ẹ ṣé tẹ wá o. Ṣe rí chẹ́ńjì yìí? Èmi ò ní fún yín, ó ti di tèmi.
Ah, mami, mami, mami,
Ẹ dáa sí mi, mi ìbẹ́ ṣeré o, mi ìbẹ́ ṣeré o. Ẹ má jẹ́ kí bọ́ọ̀lì mi jóná o. Kó wo dáa sí mi.
mami.
Wow. My baby is back. Baby. Welcome, darling.
Báwo ni?
Fine.
Your hair is very lovely.
You can say that again.
Look at your nails. See my money.
It's your money.
Look at my money.
Your money.
You look lovely, darling.
Okay, love. Thank you, darling.
Okay.
Uh-oh, baby, why now? Why jókòó sẹ́gbẹ̀ẹ́ mi? Àti ẹ̀fọwọ́ kan mi now.
Má ti jẹ́ fọwọ́ kan. Tá a bá jọ padà sí ìyẹ̀wò lókè, màmá, trust me. But right now, I am so sticky and sweaty. Mo ní láti lọ wẹ̀, kára mi wálẹ̀.
Okay.
Then anything else can follow.
Follow. No problem. I will join you very soon.
All right.
Labake! Labake! Ma! Kí ló ṣe? Kí ni problem ẹ? Ṣé o mọ̀ pé bébì mi ti dé ni?
Mo mọ̀, mo ti fẹ́ ṣetán mà.
A ó fà pẹ̀lú oúnjẹ tó ń prepare. O sọ wípé o ti fẹ́ ṣetán. Làbákẹ́, o ti fẹ́ ṣetán, o ti fẹ́ ṣetán ló ń repeat fún mi láti ẹ̀kan. Kí ni problem ẹ? Mi ì fẹ́ mọ bó ṣe fẹ́ ṣe o. Ṣó ti gbọ́? Bóyá o máa kó ọwọ́ ẹ, o máa kó ẹsẹ̀ sínú oúnjẹ tó ń ṣe tó máa fi jiná because I'm giving you 10 minutes tó jẹ́ máa fi jiná. O ní tó 10 minutes. Ẹ ti gbọ́. Ó sì dúró síbẹ̀ yẹn. Kó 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 get out from my side. Bóyá ń gbọ̀n ní tó 10 minutes. Baby! Baby!
Ah,
Àwa la ní wáyé báyìí lọ́wọ́.
Adigundigun.
Kí ló ṣẹlẹ̀? Ẹ̀gbọ́n Kàsálí, ẹ máa kọ́ àtàrọ̀.
Kó gbádùn.
Ìgbádùn pọ̀ jàre bàbá mi.
Kó má tiẹ̀ wá lè sọ pé yà ókè o, bọ̀dà Kàsálí o, èyí tí mo mú bọ̀ wá fún yín lélẹ́yìí o.
Torí kí ló ṣẹlẹ̀? Èwo ni ohun tí mo mú bọ̀ wá fún yín ni, but àṣà ni wẹ̀yìn náà a lè jẹ́ kẹ́ kú sọ alẹ́ yín náà gbà kẹ́ jẹ́ kẹ́ ẹ gbà lọ́wọ́ mi àbíṣẹ́ jẹ ni àbí báwo.
Ogun ti mọ̀ pé tí fún lọ́rọ̀ ni mí.
Ọ̀rọ̀ ti fún lọ́rọ̀ kọ́ àṣà ni wòye kẹ́ kú sí wa lọ́rùn.
Ètò owó mọ̀ bí tọmọ tiẹ̀ náà máa dé.
Àbí náà
Pẹ̀lẹ́, ibo ló wá fún kọ́sẹ́ tó ń jẹ mú tó fẹ́ ṣe òye adánìkan jẹ.
Baby.
Okay. Ooh. Oh, come to daddy. Okay now. Oh, oh, yeah. Ah, that's it. Oh, oh, oh my God. Yeah, I should really share.
Touch me now.
Màá rí ìyá Kàmọ́ látàárọ̀. Kí ni gbogbo rádaràda ẹ̀ báyìí? Wọ́n ń pè wọ́n fún ara mi. Hello ìyá Kàmọ́. Ẹ ra mà. Mo ní pé mi ì tí ì rí yín kẹ́ bá mi kówó yẹn wá ni.
Ìyá Dára, ẹ má bínú, hospital ni mo wà.
Hospital? Kí lẹ̀ ń ṣe ń bẹ̀?
Kàmọ́ ni mọ́tò má gbà ní àárọ̀ yìí. Ọwọ́ Ọlọ́run ni ẹ̀mí ẹ̀ wà bí a ṣe ń sọ̀rọ̀ báyìí.
Jésù! Níbo lẹ wá wà báyìí?
Hospital náà la wà, àwọn dókítà wọn attend sí.
Ẹ mà pẹ̀lẹ́, kú ọ̀rọ̀ ọmọ o. Ẹ pẹ̀lẹ́ o, Ọlọ́run ò ní jẹ́ a rí láburú o.
Àmín. Ẹ jọ̀ọ́, ẹ máa ní sùúrù fún mi títí di oṣù tó ń bọ̀ tá a bá gbàjọ. Ẹ dákun, ẹ má bínú.
Ok, mo ti gbọ́ mà. Màá dúró, màá dúró, ẹ pẹ̀lẹ́, má ronú o. Ẹ kú ọ̀rọ̀ ọmọ.
Ẹ ṣé máa dúpẹ́ mà. Ọlọ́run á dáwọ́ ibi dúró, ẹ bá mi kí ọmọ yín.
Ẹ màá tún pè yín, màá make sure pé mo wá wò yín lọ hospital. Ṣé ti gbọ́?
Ẹ ṣé, àwa náà ò ní fi irú ẹ̀ gbà.
Àmín, màá dẹ̀ tún máa pè yín. Ẹ má ronú o, ẹ pẹ̀lẹ́. Hey. Olúwa o, níbo ni mo ti fẹ́ rówó WAEC àti school fees dára sí mi san báyìí? Wọ́n máa ma fi ìta àrò bá ìta àrò jẹ́ o. Báwo ni mo ti fẹ́ ṣe báyìí sí nítorí Ọlọ́run?
Wọ́n fẹ́ sanwó tèmi báyìí.
Kọ́lọ́ máa fi ìta àrò bá ìta àrò jẹ́ o. Wo ọkọ mi, mo ṣì ń ro, mi ò ríro, mi ò ríro.
Ah.
Kí ọkọ mi máa wò máa wà nǹkan ṣe sí.
Ah, mami, ṣé mo ní kọ WAEC ni?
Ṣé mo ní kó má kọ WAEC ni? Ṣé kí lọ jalè ni? Yẹ́n mo ṣàṣọ̀kan tó sọ fún ẹ. Kí ló ṣe ìgbé tó ń ké yìí sìn, òun ló máa sanwó WAEC yìí.
Mami.
Ó ti tó, mo ní màá wá nǹkan ṣe sí, ó dẹ̀ ń ké. Ṣé tó bá ń ké sí, ṣáwọn ṣọ́ máa kọ́ dáwó fún ẹ ni?
Gba ọ̀rẹ́ mi, ó ti sanwó wọn, èmi ló kù. Ah.
Mo ní màá sọ. Ṣé màá wá lọ jalè ni? Nítorí tiẹ̀ náà mo ṣe dájọ́ yìí. Ṣé bó ṣe ń ké sí kí gbogbo àwọn èèyàn máa dáwó fún ẹ? Torí kò yé mi. Kí ló ń pẹ́ ń gbé? Mo ní màá wá nǹkan ṣe sí, ó dẹ̀ ń sunkún.
Ah, mọ́mì.
Ẹ ra sà.
Ẹ lẹ́yẹ, ah. Ìyàwó, kí ló dé? Kí ló dé tó ń sunkún?
I'm not crying, sir.
Ah, no, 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 don't do that, don't do that. Ọmọlúwàbí kì í purọ́. Eh? Don't do that. Eh, mọ́mì, kí lẹ ṣe fún un?
Má dá lóhùn jàre, mi ṣe nǹkan kan fún. Owó àjọ tí mo dá fún WAEC àti school fees ẹni tó yẹ kó kó wálé ní. Wọ́n dẹ̀ pè mí pé àwọn wà ní hospital pẹ̀lú ọmọ wọn, wọ́n ti lásídẹ̀ǹtì. Ó dẹ̀ ní kí n jẹ́ kó di next month pé àwọn á kó fún mi. Òun mo ń bá sọ tó dẹ̀ bẹ̀rẹ̀ gbé báyìí.
Okay. Ó ti yé mi. Ó ti yé mi. So bí èló ni owó náà?
50,000 ní sà.
50,000. Okay, it's all right. Fún mi 1 minute.
Ṣé wọ́n mi? Ṣé o mọ pápó níta ni? Èmi ni kí n fi ẹ́ lẹ̀. Ó dìgbà Ṣé kí n jalè ni?
Àwọn èmi ó ti sanwó lẹ́nu.
Ìwọ ọmọ yìí, ìwọ nǹkan tó ń ṣe ò dáa o, nǹkan tó ń ṣe ò dáa o. Wàá rí, kùsẹ́ máa ṣe lọ, máa ṣe lọ.
Ẹ gbà, 100,000 nìyẹn.
Ah, thank you so much, sir.
Ẹ lo 50,000 fún ti school yẹn. Ẹ bá ń fi 50,000 tó kù tọ́jú ìyàwó.
Ẹ ṣé sà o, ẹ ṣé o, Ọlọ́run á tún ti yín náà ṣe, ẹ ṣé, mo dúpẹ́ o.
A kì í dúpẹ́ ara ẹni. No, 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 don't mention it, don't mention it.
Ẹ ṣé sà.
So ìyàwó, no more crying.
No, sir. Ẹ ṣé gan, sir.
Good, good.
Ẹ ṣé sà. Dára sí mi, ó yá, mú láìlọ́n wá.
Okay.
Mú láìlọ́n wá o.
Ẹ kàn bá mi.
Ẹ ṣé gan, mo dúpẹ́ o.
Ah, ah, no, no, eléyìí ti pọ̀ jù.
Ọlọ́run ò ní fẹ̀yìn náà sílẹ̀ o. Ilé àtọ̀nà yín ò ní dàrú.
This is too much, ó ti pọ̀ jù.
Ẹ ṣé sà, kò pọ̀ jù, kò pọ̀ rárá.
Ah,
Ẹ̀yin lẹ ṣé jù, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé sà.
ó dà yín náà, ẹ ṣe gan gbà yẹn o.
Ẹ ṣé,
Thank you, sir.
You're welcome there.
ẹ ṣé sà o. Ẹ ṣé sà o.
Ẹ jẹ́ wá máa lọ. All right, dear. Take care.
Ó dàbọ̀ sà.
No more crying. Okay.
Ẹ ṣé gan sà.
All right. Okay.
Ilé àtọ̀nà yín ò ní dàrú o. Ẹ ṣé o.
Àmín o, àmín. Thank you.
Ó dàbọ̀, sir. Ah, Mari.
Ṣe ló kó WAEC? Orí òpè 45,000 ni.
50,000 ni màá.
Tí o tún fẹ́ gbá mi ni?
Mo gbá yín.
Olúwa ẹ ṣé.
Àmín.
Nítorí pé ẹ ṣé o, nítorí pé àánú yín dúró láéláé.
Àmín Jésù.
Olúwa ẹ ṣé tẹ rán àánú sí wa léni o. Olúwa ẹ ṣé tẹ jẹ́ ká ta o.
Àmín.
Olúwa ẹ ṣeun.
Àmín Jésù.
Ṣé Ọlọ́run. Ìyá ẹni kó lọ jókòó sórí àga fún mi. Kò mọ̀jú kó máa ṣe kinní yẹn.
Ah, ẹ mọ̀ kan màmí.
Kí ni? Wọ́n dé.
Inú mi dùn gan pẹ̀lú owó school mi àti owó WAEC tí màá yẹn sọ fún wa. Kò dẹ́ ṣe pé ọmọ wa tẹ́lẹ̀ o.
Ah, ọkọ mi. Wo, ó sì ń yé mi gan lẹ́nu ju bí mo ṣe ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí. Wọ́n dẹ̀ ti sọ pé ẹni tó bá gbẹ́kẹ̀ lọ́lọ́run kò ní jogún òfo, àti pé Ọlọ́run tó ń wò yìí kò kí ń fẹ́ ní tiẹ̀ lẹ̀. Òun ló jẹ́ ká rí màá yẹn tó fi san owó yẹn. Ibikíbi tí màá yìí bá wà, Ọlọ́run máa máa bá mi ṣàánú ẹ̀. Àwọn ọmọ ẹ̀ wọn ò ní lálágbàákò, òun náà ò ní lálágbàákò.
Àmín o. Àmín.
Ọlọ́run máa máa bá mi ṣàánú ẹ̀ ni.
Àmín ìyá aládùúrà, àmín, àmín.
Owó ó dá sí mi, ó ti rẹ̀ mí, yé ṣàlọ́ mọ́. Mo fẹ́ sùn.
Èmi gan fẹ́ sùn, ó dàárọ̀ o.
Ẹ ṣé. Ọmọ yìí lè fi wàhálà pààyàn. Ó àti ẹ̀ sùn jàre. Irú ọ̀gẹ̀dẹ̀ burúkú wo wà lè? Ewé leléyìí. Wọ́n jẹ́ àríta léni o. Ọlọ́run ṣàánú mi o. Ẹ káàárọ̀ sà, ẹ ra sà.
Ẹ káàárọ̀ mà.
Ẹ ra sà.
Ẹ ǹlẹ́ mà.
Yes.
Ah, ah, dára sí mi, ìyàwó mi ńkọ́?
Ó ti lọ school, ó ní English paper lénìí.
Oh, that's good. That's good. Èmi náà lọ sí site.
Bóyá tí n bá ń padà bọ̀, á ti dé báyìí tẹ́ ẹ máa tún yọjú sí.
Bóyá ti dé, inú àdẹ́dùn láti rí yín. Bẹ́ẹ̀ ni.
Ah, that's good. That's good. Kò sí wàhálà.
Ó dàbọ̀ sá.
Kọ́ yá o.
O ẹ bá pẹ́. Ó ga. Ah! Ṣé ògèdè tí ìyá kìíní kó fún mi? Omi ewé tẹ́lẹ̀ ilé ní báyìí. Ọlọ́run á ṣàbá mi ta.
Àwọn exam ní ìwà òkè gan-an.
Èmi gan enjoy ẹ̀.
Àwa ìrìṣẹ́ pé gbogbo àwọn subject a máa ṣe kókò dàbí ìta ṣe lónìí.
Ah, kí ló dé?
Ẹ̀rù mathematics àti physics ló ń bà mí báyìí o. Ah.
Math and physics.
Yes, so that is the only problem I have and I must conquer it.
Oh, no problem with that now. I can always help you with that.
Really?
Yes, of course. We are in this together.
Oh, thank you so much. I appreciate it.
Ó rọpẹ́ dá. Ó jẹ́ kí mi tètè máa lọ.
Okay, bye.
No, kò sí problem. No, no problem at all. You just let me know what the arrangements are so that I'll make bookings for my ticket. Yeah, I need to know, so I'll make my bookings on time, yeah? All right. Ṣeun gan. Okay. Mama, expect caller. All right.
Baby boo, you're welcome.
Yes, thank you. Ah, kí ló happen? What's the occasion?
Kò sí nǹkan tó special, inú mi kàn ń dùn ni.
Inú ẹ̀ kàn ń dùn. Yẹn náà dá. That's good.
Baby, come and join me now.
Ah, no, man. Ah, man, ṣe yọnu. Enjoy yourself. I just hope I'm not going to get myself in trouble by getting involved with this girl. Kí ni gbogbo pálapàla yìí? Ah! Mi ò tí ì rẹ̀yàn tó wà so laid back and feel so entitled. If she does not change for the better, ah, lílọ lílọ ló máa gbẹ̀yìn bọ̀ ibọ̀ yẹn. What the hell? Ah.
Àwa ó máa sọ tiwa. Àwa ó máa sọ tiwa. Pé ìwà bàjẹ́ kò sùn.
Oh, thank you. But I only asked for water, not drink.
Come on, it's fine now.
Thank you. Oh yeah.
Ah, ṣe sùúrù. Kọ́kọ́ mu drink ẹ ná so that àwọn nǹkan tí máa ń kọ yẹn á lè wọ̀rẹ́ ẹ̀.
Sùúrù wo ni kí n tún ṣe? Ṣebí torí nǹkan tó fẹ́ kọ́ mi náà mo ṣe wá síbí báyìí náà.
Mo mọ̀, mo ní láti calm down. Kò make ara ẹ comfortable pẹ̀lú drink yìí. Then nǹkan tí máa kọ ẹ́ ń gbà yẹn, ó máa lè wọrí ẹ̀.
Okay, sir.
Àwa ó máa sọ tiwa. Àwa ó máa sọ tiwa. Pé ìwà bàjẹ́ Kò sunwọ̀n. Pé wàá bàjẹ́ kò dáa. Ohun tí ó dá ò dáa. Ohun tí ó dá ò dáa. Kò lóko méjì tó ń jẹ́. Ohun tí ó dá ò dáa.
Àkànkẹ́, báwo làwọn exams ẹ?
Exam mi wà o. Ẹ má worry, mo máa múnú yín dùn. Ó dẹ̀ dá mi lójú pé àṣeyege báyìí mo máa jẹ́.
Mo jẹ́rìí ẹ, gbogbo nǹkan tí wọ́n bá ti fẹ́ ṣe báyìí, tẹ̀mítẹ̀mí, tọkàntọkàn, òun ló máa fi ṣe.
Bẹ́ẹ̀ ni màámi, ẹ̀yin náà lẹ kọ́ mi bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ṣé ọkọ mi, Ọlọ́run á dẹ̀ bá mi ràn ẹ́ lọ́wọ́, àṣeyọrí ló máa ṣe lágbára Ọlọ́run.
Àmín mà.
Ṣe má wàá pẹ́ kó tó sùn dáa sí mi.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n kó ṣe kíá kó lè tètè jí láàárọ̀ ọ̀la. Láàárọ̀ ọkọ mi.
Ó dàárọ̀ mà.
Strange things everywhere. Strange things around the world. Strange but real. We live in a crazy world. Never say never, 'cause everything is possible under the sun. Kò yẹ ká fojú egbò tẹ́lẹ̀ lábẹ́ bó ti wù kó rí. Ohun tó yẹ ni ló yẹ ni. Okùn ọrùn ò yẹ díyẹ. Ẹ ṣàyèrè nítorí pa òkọ́ṣe ló yẹ kẹjẹ. Àní kẹ́ má bàyé jẹ́.
Ah, kí ló dé, kí ló dé? Please. I have been out all day and I'm tired. So please, allow me to sleep.
But babe, you are never tired of me.
Well, I am today. Okay? Look, I just need to sleep. All right, I'm tired. Good night.
You can't tell me good night. You can't. You can't tell me good night.
Má jẹ́ n change ẹ̀ fún ẹ o. Please. What? What? Ó fẹ́ rape mi ni. No, please.
Strange things everywhere. Strange things around the world. Strange but real. We live in a crazy world.
I'm a legend in the making. I'm a champion, champion. I'm a champion.
Ah, àǹtí dára sí mi, ṣé a sèvù báyìí tẹ̀kọ̀ kọrin tínú yín ń dùn nulẹ̀ tẹ̀ tá àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀, dákun, kí ni ń ṣẹlẹ̀ o? Ṣé a sèvù?
Ah, ẹ wo màmí, ẹ lè mọ bínú mi ṣe dùn tó. Èní ni last paper wa tó máa fi di ìrọ̀lẹ́ báyìí, ọmọ yín ti parí rẹ̀ 10 ibẹ̀ ṣe máa sọ.
Ah, Olúwa o ṣé o. Ah, Ọlọ́run o ṣé. Ah, ah. Ó yẹ ṣe kíá, ṣe kíá, ọjọ́ ti lọ, ọjọ́ ti lọ, ẹ wá máa lọ kẹ́ lọ parí ẹ̀.
Ah, òótọ́ ni o, ẹ jẹ́ kí n máa lọ.
Ẹ káàárọ̀ mọ́mì.
Káàárọ̀ ọkọ mi, o ṣé o, ṣé mo dúpẹ́ o. Dára ròyìn bó ṣe máa ń kọ́ òun ṣe ọkọ mi.
Mọ́mì, kò tọ́pẹ́ mà, ọ̀rẹ́ mi ní Dára jẹ́.
O ṣáà ṣe, mo dúpẹ́ o. Sórí àwọn òbí tiẹ̀ náà wọ́n á jèrè ẹ.
Àmín mọ́.
O ṣé o, mo dúpẹ́ o.
Àmín.
Ìwé tẹ̀ ń kọ́ yìí á wọ orí yín lágbára Ọlọ́run.
Àmín o.
Màmí, àwa ti fẹ́ máa lọ nìyẹn o. Kẹ́ tọ́jú ara yín.
Àtẹ̀yìn náà, ẹ wo títì kẹ́ tó sọdá o.
Ó dà o.
Ó dàbọ̀ o.
Yes, ma.
Ó dàbọ̀ ọkọ mi. Ó ṣe jẹ́jẹ́ o. Ẹ ṣe jẹ́jẹ́ o. Dáàdì Gbénga, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Wọ́n ti kówó náà, ṣe ti san.
Àsanwó náà.
Kí NEPA tó wá jáná.
Àti gbọ́.
Wow, bravo. Ah, This is nice. Dara, with all the options you picked here, A1 sure for you.
Thank you so much, Dele. I owe it all to you.
You're welcome. Dara Simi.
What are you trying to do?
Darasimi, you should know by now that I have feelings for you.
So, even if you have feelings for me, is this the right way to tell me? I'm leaving.
Dara. Dara. Darasimi. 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 Oh, I just. Oh.
Ó ṣe kí ni? Ṣé kò ṣe é léṣe?
Rárá, màámi.
Ah ah. Hey! So torí ìranù tó fẹ́ ṣe ló ṣe ń ràn ẹ́ lọ́wọ́ àbí? Ah, èmi lọ́ọ́ máa jírí ilé wọn láàárọ̀ ọ̀la, ṣọlọ́mọ òṣì lòun ni.
Ẹ má worry, màámi, mo máa sá fún un. Ṣé bí exam kù ti parí, kó ní kálukú máa lọ ní títì.
Kò jù bẹ́ẹ̀ lọ, kò jù bẹ́ẹ̀ lọ o. Olórí burúkú abaniláyé jẹ́ ni, má jẹ́ rí ẹ pẹ̀lú ẹ̀ mọ́ o.
Bẹ́ẹ̀ni.
Kí ló wá ṣe fún?
Mo fi pílò gún lọ́rùn mọ́lẹ̀.
Ó fi kílò gun? Mo jẹ́rìí Àkànkẹ́. Next time tó bá rí nǹkan kó là á mọ́ lórí, kò tiẹ̀ lè sí next time. Má jẹ́ rí ẹ pẹ̀lú ẹ̀ mọ́. Ẹ ti parí exam, kò máa jókòó síbi olórí ibú ọmọ òṣì. Ah ah, jẹun.
Mẹ́fà o, mi ò fẹ́ rárá. Mẹ́fà o, oore ẹ̀dẹ́. Mẹ́fà o, mi ò fẹ́ rárá. Mẹ́fà o, oore ẹ̀dẹ́.
Ẹ káàsán mà.
Ìwọ ọmọ olórí burúkú yìí, kí ló ń ṣe ń bí? Kí ló wá ṣe ń bí?
Ẹ má bínú mà, mi kì í ṣe ọmọ burúkú.
Ọmọ kí ni ẹ? Abaniláyé jẹ́ olórí burúkú. Ẹ ṣóun ni ẹ?
Iṣẹ́ èṣù ni mà.
Iṣẹ́ èṣù ni. Tẹ́ bá ti wùwọ́ lórí burúkú yín tán, tẹ́ ti wùwà rádaràda, jẹ́jẹ́ lèṣù máa jókòó, ẹ wá mu, ẹ wá lòun ló ń ṣe yín, orí ẹ ti bàjẹ́. Ó fẹ́ bá yé ọmọ mi jẹ́, ọmọ tó ní bright future. Ayé ẹ dẹ̀ máa bàjẹ́ ni, ìwọ ọmọ òṣì. Kọ́sí kú bí.
Mọ́mí, kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Ẹ mà ṣe sá o, ẹ ṣe dádì wa o, Ọlọ́run máa gbà wá lọ́wọ́ tàbí ọ̀rẹ́ ẹ̀.
Àmín, àmín, kí ló dé?
Ẹ ṣe dádì, ẹ ní belief pé boy yìí ó fẹ́ rape ìyàwó yín.
Ẹ?
Bẹ́ẹ̀ni.
Rape ta ni? Dárasími.
Bẹ́ẹ̀ni.
Ah ah, ń gbọ́. Ìwọ fẹ́ rape Dárasími? No, is it true? No, is it true that you wanted to rape Darasimi?
I'm sorry, sir.
Eh? You are sorry. You are sorry.
Yes.
Ah, o tí sorry o. O tí sorry. If you try that rubbish again, then you will be sorry. Get out, get out, get out, get out of here.
Olórí ju eré.
Look at look, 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 nǹkan náà bí àjẹkù ejò. Kí ni burúkú bí ẹ̀fọn yìí?
Bẹ́ẹ̀ni.
Tó fẹ́ rape Dárasími ìyàwó tèmi. Ẹ wẹ̀ láti máa vigilant o. Àwọn ìkókò yìí wọ́n sọ wọ́n wà all over the place.
Kẹ́kẹ́ ẹ̀rọ ọmọ eléyìí olórí burúkú.
Strange things everywhere. Strange things around the world. Strange but real. We live in a crazy world. Never say never, 'cause everything is possible under the sun. Kò yẹ ká fojú egbò tẹ́lẹ̀ lábẹ́ bó ti wù kó rí.
I think I. Baby, are you okay?
Am I okay? No, kí ló bẹ̀rẹ̀ sí, am I okay? Really? Okay, fine, jọ sọ fún mi. Ọlọ́run ni mo fi bẹ̀, sọ fún mi. Do you want to wreck me? No, tó bá báyé mi jẹ́ ni. What on earth do you need 500K for? Tell me.
Baby, calm down.
Can calm down.
Calm down.
Okay, what's it calm?
But ìwọ ló ní tí n bá ti need owó kí n lọ sọ́dọ̀ accountant ẹ̀ now. And that was exactly what I did.
Okay, ti yé mi. Torí mo ní tó bá nídìí ẹni owó kó lọ sọ́dọ̀ accountant ló ṣe decide láti wreck mi àbí? No, tó ṣe decide láti báyé mi jẹ́ nìyẹn. Eh?
You're raising your voice on me.
I'm raising my voice.
Yes, now.
I'm raising, àbí tí raise yẹ o. Àmúṣe ń rehearse ni. Tí n bá máa raise yẹ, roof yìí máa jábọ́lé ẹ lórí ni. Dá mi lóhùn.
Torí 500,000 naira ló ṣe ń pariwo lé mi lórí báyìí. No, come on. You're more than that.
That's true.
Thank You, darling.
All right.
Ẹ ṣé.
Just 500K.
Thank you, dear. Yes, yes, Àbí now.
Àbí? Kékeré owó tàbí ìṣèké. It's all right.
Thank you, darling.
Jọ wá help me láti ṣe nǹkan kan.
Okay, then.
Bàbá wọnú lè wá kó ìtó kéré ìtó, in fact, má tiẹ̀ bọ́dà pẹ̀lú ẹni wọn torí mi náà mọ̀ra gbogbo ẹ̀ ṣáà kó everything nínú ẹrù ẹ̀ kó máa lọ lẹ́yìn. It's time for you to kò yẹ.
No, me, you understand the
Ṣé anago ni mo sọ ni? Wọ́n ní o máa lọ lẹ́yìn, kí ló dé? Ṣé ọ̀ nílé ni? No, don't you have a home?
Are you serious?
Mm-mm. Mi serious, mo ń ṣe comedy ní sọ́mọ̀ nǹkan sọ́yẹ̀rì ni mí. Ẹ Abọ́dúnládé Adékọ́lá, mo ń ṣe comedy ni. Ọ̀gbẹ́ni, enter, pack your load and go to your house. Kí ló dé? Sábì sórí mẹ́ta ni, kí ló ṣẹlẹ̀ gọ́gọ́?
Wait, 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 wait. As in, look into my eyes and tell me to go.
Ọlọ́wọ́ ẹlẹ́dàgbọ́, tí n bá look, mi ò ní fojú look. Tí n bá ṣe mistake láti look, àbàrà ni màá fi look. Màá dẹ̀ look, ojú méjèèjì ni màá look into. Tó o ṣara mi.
Ó tó yẹn ni.
No, ṣe all right. I said go to your house. Yìí tó ṣe, ó ti tó. Ah, kòkòrò jẹ́lẹ́jẹ́lẹ́, go to your house. I want to travel. Ẹ ó yá, go and pack your load.
Àwa ó máa sọ tiwa. Àwa ó máa sọ tiwa. Pé ìwà bàjẹ́ kò sunwọ̀n. Pé ìwà bàjẹ́ kò dáa. Ohun tí ó dáa ò dáa. Ohun tí ó dáa ò dáa.
Ọmọ mi rí.
Ló kọ́ méjì tó ń jẹ́.
Ẹjọ́ ìbọn mi rọ́mọ mi. Ayé mi. Ló má jẹ́ ṣòfò ọmọ báyìí wọ̀ lọ. Ẹ káàsán, ẹjọ́ ìbá mi rọ́mọ mi. Ayé mi tèmi bàbá mi.
Ibi ayé rẹ̀ yìí o, ẹ máa bójú mu o.
Mọ́mì.
Dára sí mi ni, mi rí dára sí mi látànà, mi ìrólúwa dára sí mi látànà, ẹ ṣàánú mi.
Ah ah. Ibo nìyàwó lọ bọ́lọ́bọ́lọ́ dágbére?
Ṣèbí mo ní kó lọ sí ọ̀dọ̀ àwọn tí a ti rọ̀gẹ̀dẹ̀ ní kó bá mi gbọ́gẹ̀dẹ̀ o. Mi rí ìgbà tí mo dọ́dọ̀ àwọn ọlọ́gẹ̀dẹ̀ wọ́n láwọn ò ti ẹ̀rí kò dọ́dọ̀ àwọn látànà.
Ah ah.
Ẹ ṣàánú mi. Iná ọmọ máa jó mi o.
Ok, ẹ mọ tó ṣẹlẹ̀, ẹ má worry, ẹ̀yin ẹ wọnú mọ́tò, ẹ jẹ́ ká lọ report ní àgọ́ ọlọ́pàá. Kò yé yín, gbogbo ẹ̀ ló máa níyànjú, ṣe gbọ́, ẹ má worry.
Mo ti gbọ́, mo ti gbọ́ sà, ẹ ṣé sà o, ẹ ṣé sà o.
Mo ní ìyàwó wa gbà lọ torí Ọlọ́run ẹ.
Ibi ayé rẹ̀ yìí o, ẹ máa bójú mu o. Ibi ayé rẹ̀ yìí o.
Ṣàlùsùrù, ṣàdúpẹ́ lọ́wọ́ ọlọ́pàá àti gẹ̀ẹ́tì.
Olórí burúkú aláyẹ ẹ bàjẹ́.
Madam, ẹ take it easy, ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀.
Ọlọ́dún yọjọjọ olùsí ìfọlọgbọ́n mọ́ mi sí. Dáàdì ẹ má ní kí sílẹ̀.
Ẹ jẹ́ kọ́lọ́pàá ṣiṣẹ́ wọn.
Ẹ jẹ́ kí n ṣe yín mọ́ lórí ibú ọmọ yìí látàrí bóyá tètè jẹ́wọ́ ibi tó pọ̀ ọmọ mi sí.
Ẹ jẹ́ kọ́lọ́pàá ṣiṣẹ́ wọn, ṣe wọ́n ti mú ẹ.
Ọmọ òṣì kọ́. O mo ti gbọ́ kọ́ tètè ṣiṣẹ́ wọn ni. Kọ́ tètè ṣiṣẹ́ wọn ni o.
Wọ́n máa ẹ take it easy, ṣe gbọ́, ẹ má worry.
Mo gbọ́.
Mọ́mí, mo ti sọ fún yín kẹ́ má sunkún mọ́, ẹ yé sunkún mọ́.
Mo ti gbé mi sunkún, mi sunkún, mi sunkún. Mo ti gbọ́ sà, mo ti gbọ́.
Ẹ má sunkún mọ́, ẹ má worry, wọ́n máa rí dára sí mi lágbára Ọlọ́run, ṣe gbọ́, ẹ má sunkún.
Mo ti gbọ́ sà, ṣe sọ lóhùn nífẹ̀ẹ́ iná sílẹ̀ ṣe mo dúpẹ́ o.
Àmín, àmín, àmín. Èmi tiẹ̀ wá pé kí n wá sọ fún yín ni pé mo fẹ́ travel lọ sí Abuja o.
Lóòótọ́,
Bẹ́ẹ̀ ni, ẹ mọ ọ̀rọ̀ ṣẹ́ wa yìí, but ẹ kàn sí di eléyìí mú náà.
ẹ ṣé, ẹ kú gbogbo mi o, ẹ ṣé mo dúpẹ́ má pẹ́.
Màá tún send more sí yín, ṣe gbọ́. Ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó. Ah, àní ẹ má
Mo ti gbọ́, mi ké mọ́, mi ké mọ́, mo ti gbọ́ sà.
ṣe gbọ́. Ọlọ́run ò gbàgbé yín, ibikíbi tó bá wà, ààbò Ọlọ́run á wà lórí ẹ̀ṣẹ̀ gbọ́.
Àmín, àmín,
Ẹ tí ń bá délé, máa pè yín, ṣóyè yín. Then tí bá tún ti bá DPO sọ̀rọ̀, máa fún yín ní update.
ó dà bẹ́ẹ̀, ṣé sà, ẹ ṣé sà o, mi ì sunkún mọ́, mo ti gbọ́, mi ì sunkún sà, bẹ́ẹ̀ ni sà, ẹ ṣé sà o, ẹ ṣé o.
Ṣe gbọ́. Ẹ take care, ṣùgbọ́n ẹ má sùn, ẹ jọ̀ọ́, mo ń bẹ̀ yín. Ọlọ́run ò gbàgbé yín o. All right, ma.
Ibi ayé rẹ̀ yìí o, ẹ máa bójú mu o. Ibi ayé rẹ̀ yìí o, ẹ máa bójú mu o. Ẹ jẹ́ ká kíyèsára torí èrò inú wa.
Kò sẹ́ni kankan tó mọ ọkàn ẹni. Ẹ jẹ́ ká kíyè sára. Èrò wa máa burú o. Inú ìbáṣe síbi ìgbà. Àbá tí kíyè sára.
Ọlọ́wọ́, ta ni mo ṣẹ̀?
Tó ń gbénú mi ìwọ ò mọ̀.
Ọlọ́run ṣàánú mi.
Ohun tó ń gbénú wa èmi ò
Lọ́wọ́ dé ṣàánú mi, ta ni mo ṣẹ̀ tó fi náà ọmọ jó mi?
èmi ò mọ̀. Èrò inú ẹnì kankan ó pamọ́. Èrò inú ẹnì kankan ó ṣókùnkùn. Ọlọ́run ọba nìkan ló lè tàn mọ́lẹ̀ sí. Òun nìkan ló rí lórí. Èrò inú rẹ̀ èmi ò.
Ọ̀wù. Ọlọ́wọ́ dé ṣàánú mi jẹ́ ìrọmọ mi. Ta ni mo ṣẹ̀? Ta ni mo ṣẹ̀ tó fi náà ọmọ jó mi? Ọ̀dà sí mi mo ló wà. Ọlọ́run eléyìí pọ̀, eléyìí pọ̀ fún mi Ọlọ́run. Ó pọ̀ fún mi. Ọmọ mi dà, iná jó mi o. Iná jó mi o, ọmọ mi náà mọ̀ jó mi.
Strange things everywhere. Strange things around the world. Strange but real. We live in a crazy world. Never say never, 'cause everything is possible under the sun. Kò yẹ ká fojú egbò tẹ́lẹ̀ lábẹ́ bó ti wù kó rí. Ohun tó yẹ ni ló yẹ ni. Okùn ọrùn ò yẹ díyẹ. Ẹ ṣàìrè nítorí pa òkọ́ṣe ló yẹ kẹjẹ. Àní kẹ́ má bàyé jẹ́. Ẹ ṣàyè èrè. Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ láyé. Níbo la mọ̀ táyé yìí wá ń lọ?
Ah, ọ̀gá kékeré, ẹ ti dé láti school. Àwọn ará school ńkọ́?
Àlàáfíà ló wà.
Ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀. Ah, ah. Daddy ńkọ́?
Ah, ọ̀gá ti travel.
Travel.
Bẹ́ẹ̀ni.
Wow. No wonder tí Mr. Kasali ò ṣe sí ní duty post ẹ̀, right?
No, wọ́n pè nílé pé ara ìyàwó ẹ̀ ò yá ni.
Oh, yeah.
Bẹ́ẹ̀ni.
But èmi àti daddy sọ̀rọ̀ lórí fóònù náà, and wọn ò dẹ̀ ever bá mi sọ kankan tó jọmọ́ pé àwọn ń travel àbí àwọn ní any business meeting.
Ah, àwọn gan mọ̀ pé àwọn máa travel. Ó dàbí pé pàjáwìrì ni.
Okay o.
Ẹ káàbọ̀.
Àwọn madam side chick daddy ńkọ́?
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
My bad. Mo mean pé woman tó máa ń tẹ̀lé daddy káàkiri tó fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di ìyàwó òjijì mọ́ daddy lọ.
Ah, hey. Àwọn àǹtí múwámúwá lẹ̀ ń béèrè yẹn. Ọ̀gá kékeré, ó dàbí pé àǹtí Jọ́ládé àti dáàdì ti jà.
Ọjà.
Bẹ́ẹ̀ni.
Ah, that's strange. Ẹ sọ fún mi kí ló ṣẹlẹ̀?
Ah, mo gbọ́ ìgbà tí dáàdì ń sọ fún wọn pé wọn ò mọ̀ ju múwámúwá lọ, owó nìkan ló mọ̀.
Ìsìn ni daddy ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé that lady is nothing but a gold digger that milks from other people's wealth.
Gold, ah, nǹkan tẹ́ ẹ pé yẹn gan-an ló jẹ́. Nǹkan tó jẹ́ nìyẹn.
Right. It's fine. Wow. I am going to have the whole house to myself.
Kí ló wà nílé tí mo lè jẹ?
Rice wà.
Rice.
Bẹ́ẹ̀ni.
Okay. Ẹ serve me rice with cold juice.
Okay. Okay. Ẹ káàbọ̀ ọ̀gá. Ẹ káàbọ̀.
Moving the party to the house is not such a bad idea. Yeah. At least no one is going to scold me. Yeah. Okay. Guys, it's party time! Yes! Gègé ọmọ gé bọ́dì, ó yá, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Àwẹ̀.
Àwa ó máa sọ tiwa. Àwa ó máa sọ tiwa. Pé ìwà bàjẹ́ kò sunwọ̀n. Pé ìwà bàjẹ́ kò dáa.
I don't know. I don't mess up, boo.
Ohun tí ó dá ò dáa.
Where are the day, sir? Where are they? I want to go out. Guy, where are the day?
Tó ń jẹ́
What is up?
Where are the day? This guy, what they do you?
ohun tí ó dá ò ohun tí ó dá
I don't even know what they do you.
That's the Chris. They ask me where that is. Now people don't go now. What do you concern me? I beg, leave me, jare. Where those babe?
And in my head, go find them for my head.
Your papa.
God punish you.
Daddy. Now daddy was
Where the guy? Is it there around?
They mad. Your mama.
God punish you.
Àwa ó máa sọ tiwa. Àwa ó máa sọ tiwa. Pé ìwà bàjẹ́ kò sunwọ̀n. Pé ìwà bàjẹ́ kò dáa. Ohun tí ó dá ò dáa. Ohun tí ó dá ò dáa. Kò lóko tó ń jẹ́.
Are you for real?
Ohun tí ó dá ò dáa. Ohun tí ó dá ò dáa.
Everywhere is crystal clean. Wow.
Lóko méjì tó ń jẹ́.
Sister Labake. Sister Labake.
Ọ̀gá kékeré.
Hmm?
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, ṣé wàá pa?
Mo wà ó. Ẹ kú àríyá àná.
Ah, àwa nìyẹn o. Mo dẹ̀ rí pé ẹ ti sáré bá mi clean everywhere.
Bẹ́ẹ̀ni, àbí kí ni iṣẹ́ tí mo gbà?
Ah, ọmọ ẹ ṣé gan, I'm really grateful.
Àdúpẹ́, àdúpẹ́. Àbí ṣé tí fẹ́ máa lọ ni?
Ah, èmi tí ń lọ nìyẹn. Wíwálé tèmi wálé, èmi kò ní kí sáré yọjú sí daddy kí daddy ni. Èmi àtàwọn ọ̀rẹ́ mi wà ní town. So, but unfortunately, ìgbà tí mo lé tí mo rí daddy, mo kò rò pé okay fine, party ta fẹ́ ṣe ní town yẹn, kí ló tà ṣe shift ẹ̀ wá sí ilé ká wá ṣe lè, èmi kò grab opportunity tèmi ni. Since èmi tẹ̀lé ṣe mission accomplished, èmi jápa nìyẹn.
Ìyẹn náà dáa. Ìyẹn náà dáa.
Ẹ mọ̀ kọ́ ẹ ṣé gan, mo really appreciate everything. Ẹ gbà, ẹ fi ra coke.
Ọ̀gá kékeré.
Okay, yeah, kò sí wàhálà, ẹ take care.
Ó dàbọ̀.
Baby, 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 baby.
Ìyá dára sí mi, ìyá dára sí mi, ọ̀rọ̀ ìyá bí mi. Ẹ bá ní kò dùn òun, kóun náà ọmọ ẹ̀ kó sì lọ àjò, kó ní kó má wálé. Kí ló dé? Ẹkún yìí ti ń pọ̀ jù. Mo ti sọ fún ẹ, A máa rọ́mọ yìí lágbára Ọlọ́run. Ọmọ wa ò ní sọnù. Ìgbà tó bá wá sunkún títí títí tí tó forí ẹkún fọ́ra ẹ̀ lójú, àbọ̀wọ̀n pẹ̀kún máa ń fọ́ ojú ni.
Ẹ jẹ́ kójú mi fọ́. Ẹ jẹ́ kí n ké o, bóyá Ọlọ́run á ṣàánú mi, á bá mi dọ́mọ mi padà.
Ojú ẹ̀ ò ní fọ́. Ó dà, má sunkún mọ́.
Ẹ má wọ ọmọ mi o.
Má sunkún mọ́, mo bẹ̀ ẹ́ ni.
Ẹ má wọ ọmọ mi. Ẹ má wọ ọmọ mi o.
Àní o má sunkún mọ́, má sunkún mọ́, o gbọ́. A máa rí i.
Mi ò sunkún mọ́.
Ọlọ́run á fún wa rí.
Mi ò sunkún mọ́.
Má sunkún mọ́, ìyá mi.
Ah! Dá sí mi. Dá sí mi bó ló wà.
Ìyá dára sí mi. Ìyá dára sí mi. Má sunkún mọ́.
Ọmọ mi dà.
Má sunkún mọ́, ìyá mi.
Ọmọ mi dà.
A máa rí i. Dákun.
Ẹ máa wọ ọmọ mi.
Ẹkún yìí wá ti wá fẹ́ ràn mí náà báyìí o. Ẹkún yìí náà ti fẹ́ ràn mí náà báyìí.
Ẹ máa wọ ọmọ mi, ẹ ká ẹ máa wọ ọmọ mi o.
Èmi àti wá ṣe é sí báyìí. Àwọn Elédùà bá ṣàánú wa. Ẹkún yìí wá ti wá máa sunkún mọ́. Ẹkún yìí náà ni.
Dá sí mi.
Ìmọ̀ Elédùà máa jẹ́ arọ́mọ yìí o. Àbíamọ máa kú ọ̀rọ̀ ọmọ.
Ọmọ mi o.
Àbíamọ kú ọ̀rọ̀ ọmọ.
Eh? Ah. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe ẹ́? Kí ló yẹ tí wà in chain? Ṣé o sí lára àwọn tájọ wá party lánàá ni?
Please, please help me.
Èmi kàn ń lálàá ni. Kí ló sọ ń ṣe?
Please help me get out of here. I don't want that beast coming to sleep with me again.
I should help you. You don't want that beast to come here. Ta ni beast? Who? Who? Ta ló ṣe é báyìí?
Daddy.
Eh? Daddy, sorry. You mean Engineer Kessington?
Benny.
Sorry, o mean pé Engineer Kessington ló ṣe é báyìí?
Benny, he raped me.
Eh? He raped you. Má sọ̀rọ̀ báyìí náà, kí ló dé? Ah, Engineer Kessington ṣe máa ṣe irú nǹkan báyẹn fún ẹ. Engineer Kessington tó jẹ́ pé gbogbo wa, we look up to him.
Mo lè parọ́ mọ́ wọn. Òkè báwo mo ṣe débi báyìí. Ní àárọ̀ ọjọ́ yẹn, màámi rán mi níṣẹ́ lọ sí ọjà kí n lọ san owó ọ̀gẹ̀dẹ̀ tí wọ́n fẹ́ tà. Ibẹ̀ ni mo ti pàdé wọn. Wọ́n sọ pé okay, but àwọn ò ní mind wípé kí n tẹ̀lé wọn, wípé wọ́n fẹ́ fún mi ní nǹkan kí n fún màámi. But immediately tí àwọn bá ti fún mi ní nǹkan náà, àwọn máa gbé mi lọ sí ọjà. Mo gbà láti tẹ̀lé wọn gẹ́gẹ́ bí ẹni tí wọ́n jẹ́ sí wa, aláàánú wa náà jẹ́. Pálọ̀ wọn ni mo wà tí mo ti ń dúró dè wọ́n kí wọ́n jáde, kí wọ́n fún mi ní nǹkan tí wọ́n fẹ́ fún màámi.
Dára sí mi.
Sir?
Wá.
Okay, sir. Nígbà tí mi ò rò pé wọ́n lè ṣe nǹkan tí wọ́n ṣe fún mi, mo dìde, mo lọ bá wọn.
Dára sí mi. Yeah, n tí mo fẹ́ fi ránṣẹ́ sí mọ́mí ẹ̀ nìyẹn. Wọ́n ní olórí night stand lórí lọ́mù.
Okay, sir. Daddy, kí lẹ fẹ́ ṣe?
Àwọn tí ọkọ àti ìyàwó máa ń ṣe ni mo fẹ́ ṣe. Calm down.
Àánú sir, ẹ fi mí sílẹ̀.
Calm down. Yeah.
Daddy, ẹ jọ̀ọ́ wá sílẹ̀kùn fún mi, jẹ́ kí n máa lọ.
Eh? Ah, ìyàwó mi ni ẹ.
Mi ò lè fi ẹ́ lẹ̀ ẹ́, ò lè lọ, ò lè lọ. Sórí ọmọ tó ṣẹlẹ̀, ìwọ kan rí bí gbogbo lè ṣe tóbi tó ń gbà tá a wọlé. Ó rí pé mi nìkan mo wà nínú ilé. Kò sí kankan náà ọmọọṣẹ́ mi tó wà around, so calm down.
Ẹ má ṣe báyìí, daddy.
Hmm? Eh?
Daddy mi lẹ jẹ́.
Daddy ẹ bá wo ìyàwó mi ni ẹ, mọ́mí ẹ tẹ̀ mọ̀ sí, mọ́mí ẹ mọ̀ sí. So calm down. Hmm?
Ah! God! Engineer Kejì ti ṣe adúrú nǹkan tó tó báyìí fún ẹ. Ah! Inú màá ṣe fi mo wà ìdá o. God, God, God.
Sókè jọ̀ọ́, kẹ́ ṣàánú mi, màmí máa ti fẹ́ sunkún para wọn.
Kò sí wàhálà, nísòro, fi ọkàn ẹ balẹ̀, fi ọkàn ẹ balẹ̀. Sórí èmi àti ọmọ wọn ọ̀rẹ́ ni wá. I will call him right now. Kó mọ ọdún èèyàn tí daddy ẹ jẹ́.
Ah, ah, okay, ẹ jọ̀ọ́ kẹ́ ṣáà ṣàánú mi.
Don't worry. Ah, my God, phone mi ti kú. My phone is off.
Ah, ah.
Ẹ kò sí wàhálà, wo bíbà, wo bíbà, kò sí wàhálà. Ọjọ́ tá a bá rí ibi náà níbí wọlé. Èmi la máa settle everything. Máa lọ sísàlẹ̀ ńsìn, máa lọ bá Dérìn, máa ṣàlàyé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ fún. A lè mọ ọdún èèyàn tí daddy ẹ jẹ́. How can he treat you like that?
Okay, okay.
Ah, mo ní kí n tiẹ̀ pè yín ni. Ẹ wo, àní ẹ má worry sẹ́ ẹ̀. A máa rí i lágbára Ọlọ́run, a máa rí i. Mo ti ní kẹ́ ẹ fọkàn ara yín balẹ̀. Ẹ má worry, ẹ má worry. Tẹ́mi bá settle down sí i, màá tún pè. Màá fún yín ní feedback, ṣẹ gbọ́. Ẹ má worry, kò sí ní tó ṣòro fọ́lọ́run láti ṣe. All right, okay. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Àmín, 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 àmín. Yeah. Baby girl, daddy's home. Hmm? Did you miss me? Hmm? Ah, má bínú, má bínú. Mi ò mọ̀ pé meeting tí mo fẹ́ lọ ṣe l'Abuja yẹn ó máa kọjá 2 days yẹn. Hmm? But I'm home now. Yeah? Yeah? Oh, sorry, dear, jẹ́ kí n sáré gbé call yẹn. Engineer Bọ́dẹ̀rìn, báwo ni o? Ah, yeah, mo ti délé. Oh yes, mo ti délé. Thank you so much for the concern. Oh, okay. Oh, okay, right. I'll check my mail. Kò sí problem. Kò sí problem. And thank you once again for checking on me. Ẹ ṣeun gan. Thank you. God bless you. God bless you. My darling, you know what? You need to celebrate Daddy's coming home. Hmm? So let me go get some white wine, hmm? So that we can celebrate. And we also have a lot to talk about. Hmm? Ah, ah. You sat for me now. Eh? You sat for me. Ṣé kí mo love ẹ? Ìwọ náà tó bá jẹ́ o ti cooperate ní at the least mi ò ní need láti ṣe gbogbo eléyìí fún ẹ. Eh? Ìwọ náà lọ́yìn pé àti wọ àti mọ́ bóyá ẹ̀ lead me on ni kò tiẹ̀ yé mi, because all the while tí mò ń pe ìyàwó mi, ìyàwó mi, àti wọ àti mọ́ mi ẹ, you accepted it and you encouraged me. So why are you now making it look like I'm the bad guy? Hmm? I have nothing but love for you. Yeah? Don't worry, you get used to it. I'll be right back. Hmm? I love you. Hmm? I know you like it.
Hope he did not hurt you. He did not touch you. Má jẹ́ kó lock fóònù ẹ. Ọlọ́run má jẹ́ kó lock fóònù ẹ. It's not locked. Let me text my friend. Sent it. Let me delete it.
Ìyàwó mi, I'm back. Mm. Ìyàwó mi, olólùfẹ́ mi, eh? Èmi mi aláyọ̀ mi, I will love you forever.
Ibi ayé rẹ̀ yìí o, ẹ máa bójú
Ṣé o mọ̀ pé ìrìn Ládi, like, ó ṣì ń amaze me till now? Because báwo lè ṣe máa kàn jáde kúrò ní party báyìí without calling anybody's attention? I mean, kò make sense now.
Bọ̀ má bínú, ṣé inú ló ṣẹ̀ṣẹ̀ mọ́ Ládi ni?
Ló tí mo Ládi kò ń ṣe ni kò ń ṣàná. Mo wà very sure pé ó yẹ kó mọ̀ pé Ládi likes women, and I'm very very sure that Ládi ó rí babe kan bẹ́ẹ̀ tó like ló mú ló tẹ̀lé lọ́lé.
Of course. Fine.
So tó bá ti ṣe tán, if he's done having his moment, he would come back home. I don't know why you are just stressing yourself unnecessarily.
Ìṣòrí nǹkan tó sọ ó yé mi. Èmi náà mọ̀, at least ọkùnrin ló ń gbọ́mọ na normal thing. But the point I'm trying to make is that, like, ó kàn lọ báyìí, ṣé ibi tó wà yẹn, ṣé wọ́n hold the hostage síbẹ̀ ni? Ni kó má lè pè. Fóònù ẹ ti wà, ṣé mi try number lẹ́ẹ̀kan, ṣé gbogbo fóònù ẹ ti kú, kò pè, kò ṣe kankan. Ó make sense now. Ẹ kò make sense.
Ọkọ̀ láì kó máa ru ẹrù lera lórí, you are just stressing yourself for nothing. Ládi ló torí ẹ̀ ń go don't make fuss báyìí. Ah, pẹ̀lẹ́ tiẹ̀ o, pẹ̀lẹ́. Ẹni lọ́rẹ̀.
Ah.
Láti máa wà okay jàre, abeg. Máa lọ Instagram.
Okay. Ah.
Ah, kí ló ṣẹlẹ̀? Wetin happen? Tún bẹ̀rẹ̀.
Ah.
Yeah, tún yọ̀gò. Kí ló tí happen now? Ọlámìsì ní ọkọ̀ máa gbó nǹkan ló máa yára fún to your glass. Guy, this is Ladi. It's an emergency. I am in Derin's father's master's bedroom. Please kindly call the police. It's a matter of life and death. I don't understand. I mean, John Torí Ọlọ́run, Ladi never left her house.
Dúró, ọ̀rẹ́, ṣe bí wọ́n ló kà á? Etí ẹ̀ ò dẹ̀ di. Ikọ́ tó kà nìyẹn, ó náà sì wà nínú ilé yín.
It's not about that. Ó wà nílé mi. I don't you get it? A ṣe party tán and Ladi mo kúrò ní Ladi ò kúrò lé òun sọ fún mi ó tún wá sí kó sọ̀rọ̀ ọlọ́pàá. Like báwo lọ ṣe máa gbọ́ ọlọ́pàá wá sílé mi, ilé popsi mi, I mean master bedroom popsi mi, báwo Ladi ṣe débẹ̀?
See, ọ̀rẹ́, see, sórí ọ̀rọ̀ yẹn kọ́ ló kàn, sórí ọ̀rọ̀ ariwo kọ́ lélẹ̀. The point right now is that ó ní pé it's a matter of life and death and we need to come with the police. What are we waiting for? O ṣáà kà tó ní pé it's a matter of life and death. Wo sórí ọ̀rọ̀ question yẹn kọ́ ni, we need to go right now, like right now.
Kí lẹ̀ṣẹ̀ mi now? No, ẹ ṣàlàyé fún mi kí lẹ̀ṣẹ̀ mi. Look, I know my rights o. I know my rights. Kò yẹ yín báyẹn. Ìyàwó mi lẹni tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí. It's like ẹ understand tí mo sọ. Ìyàwó mi ni. Ìyá ẹ̀ ló fi fún mi from day one tí mo ti rí mo ti ìyàwó ìyá ẹ̀ dé àpé ìyá ẹ̀ ló fún mi, ìyàwó mi ni. Ẹ ok, ẹ jẹ́ kí n tiẹ̀ help ẹ̀ jáde. She's in, baby, daddy is here, okay? Don't worry. I'm look, ìyàwó mi lẹni tá à ń sọ yẹn, don't stop handling me like a criminal. Kí ló dé gan?
Hey.
I can't just believe what I just saw. Like, my own father. Sí ọmọ yìí. Sí ọmọ yìí. Oh, God. Ọmọ, look at that girl. Oh God.
Dẹ̀rìn lórí níbi tọ́rọ̀ dé ìyá máa take it easy ni o. Ọ̀pọ̀lọpọ̀ sùúrù dẹ̀ ló máa ṣe. Torí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, kàyéfì ló jẹ́ fèmí. Kàyéfì náà ló jẹ́ fàmẹ́d. Pípé daddy ẹ ló máa bá nídìí ìwà pálapàla báyìí. Wọ́n mú yín. Daddy ẹ tó jẹ́ pé mentor ló jẹ́ fún èmi àtàmẹ́d ló máa ń wúrú wà pálapàla yẹn. It's crazy, man.
Guy, guy, guy. Not anymore. Bí mo yẹ wà yìí, mi ò need mentorship anybody more because right now, I am an inspiration to myself.
Ṣé gbọ́? Ó ti tán. Can imagine orúkọ rere sàn ju àti fàdákà lọ. Kí ló tún kù?
Kí la máa ṣe báyìí? What's the next thing?
Ẹ jẹ́ ká kíyèsára torí èrò inú wa.
Kò sẹ́ni kankan tó mọ ọkàn ẹni. Ẹ jẹ́ ká kíyè sára.
Ọlọ́run máa ṣeun tó gbà wá lọ́wọ́ àṣenibánidárò tó fojú jẹ́ èèyàn rẹ̀. Àgbàlagbà bániláyé jẹ́. Ìyàwó mi, ìyàwó mi tó máa ń pè é, èmi rò pé aláàánú tọ́lọ́run rán sí wa ni. Èmi ò rò pé mi ò mọ̀ pé ó lérò tiẹ̀ nínú. Ibikíbi tó bá wọ̀ Ọlọ́run ò ní bá mi fire fún. Ìyá máa jẹ́ ju bó ṣe rò lọ. Kò ní ṣoríire níbikíbi tó bá wà. Àkọ́kẹ́, ó ti tó. Ọlọ́run ò ní fi ọ̀rọ̀ wa lẹ́kùn jọkọ mi. Ó ti tó, ó ti tó. Ọlọ́run ò ní ṣe tiẹ̀ lẹ́kùn lágbára Ọlọ́run. Ó ti tó, ó ti tó, ó ti tó. Ah.
Strange things everywhere. Strange things around the world. Strange but real. We